A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wò mí, ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógún Màṣíkà Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣírí ti tú o. Ah, ìbàrẹ̀ ọmọ Adéyẹmọ, gbogbo ibikíbi tí ẹ bá ti ń lá. Mo máa ń sọ kankan fáwọn èèyàn wa, ẹ bá mi pín fídíò, ẹ jẹ́ kó lọ viral. Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tó bá wà lórí òdodo, ẹni tó bá wà lórí òtítọ́, Ọlọ́run sọ wípé ojú òsì ní tì láéláé. Wà lórí òdodo, bí irọ́ bá lọ fógún ọdún, ìṣẹ́jú péréte lòtítọ́ máa dé bá. Ìyá mi Adéyẹmọ, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ máa bá wa pín fídíò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ fẹ́ bọ́ níwọ̀nba nírọ̀lẹ́ yìí, kí má sọ pé púpọ̀. Ẹ bá mi share fídíò yìí kó lọ viral. Ah, ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, owó baba dami, ọmọjọmọ lọ, ọmọ nọmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, aláàánú mẹ̀kúnnù. Ah, Ọlọ́run nífẹ̀ẹ́ bàbá yìí pọ̀. Ó ní ẹnìkan nínú àwọn tó gbógun ti ṣi Sunday Igboho tó jẹ́ pé fúnra ẹ̀ ó ti ń kà bí àjẹ́. Mélòó nínú wa ló rò pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, tó jẹ́ wípé àwọn tó gbógun tí wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti já bàbá wa ṣe Sunday Igboho kulẹ̀? Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní kàkà kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná aṣáná. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Ọlọ́run. Gbogbo wa la mọ̀ arábìnrin kan tó jẹ́ Queen Bee. Gbogbo wa la mọ̀ ipá tí Queen Bee kó láti lè rí dájúdájú pé bàbá wa ṣe Sunday Igboho wọ́n já wálẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè, ọba tí ò fẹ́ abósì, ọba tí ò fẹ́ irọ́, ọba tó jẹ́ pé tó bá rán ni níṣẹ́ á dúró ti ní gbọ́ngbọ́n. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run wá ń jẹ́ òun tó fẹnu bà bàbá wa ṣe Sunday Igboho jẹ́, òun tó ṣoríṣiríṣi nǹkan, òun tó try láti kọ ẹ̀yìn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó gbìyànjú láti kẹ̀yìn wọn sí gbogbo ọmọ Yorùbá nítorí irọ́ tí ọmọbìnrin yìí, ọmọbìnrin 2x2 olóṣù Abíọ́lá, ìtorí irọ́ tó gbélé gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n inú mi wá dùn wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ojú wa ti là, orí wa ti pé. Ah, kábíyèsí Elédùmarè. Mo máa play voice note kan fún yín. Tẹ́ bá ń gbọ́ voice note yìí lẹ́nu arábìnrin yìí, tó bá sọ fún yín pé òun ló sọ lọ́rọ̀ báyìí, ẹ̀ nígbàgbọ́. Ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Dúpẹ́ Onítìrí. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń flag show yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní máa share, ẹ máa like, ẹ máa comment, ẹ máa share, ẹ máa like, ẹ máa comment. Mo máa play voice note yẹn sìn. Kábíyèsí Elédùmarè. Ah, ọmọ ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwa ti ń pariwo fún yín wípé àwọn ará bíi wọn ò ní nǹkan kan tó fẹ́ fún wa, bó tilẹ̀ wù kó kéré mọ́. Ṣùgbọ́n nítorí àwa jẹ́ ọmọdé, nítorí pẹ̀yìn náà dẹ̀ jẹ́ni tó jẹ́ wípé ẹ̀ ń wáwàkúwà káàkiri, torí ẹni tí ó bá wàwàkúwà, ó máa dúró síbi tó bá ti rí ìmọ́lẹ̀. Ẹ wò gbà tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ǹgbà tí bàbá yìí jáde síta.
Kò sí ẹnì kankan tó ń láyà láti jáde síta pé òun fẹ́ jà fọmọ Yorùbá. Chief Sunday Igboho is not a beggar. Chief Sunday Igboho is not a millionaire. He is a billionaire in dollars. We all knew about it. We all heard it. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹni tí a bá rí tó bá dúró tán, tó bá fà wá mọ́ra, a kì í nífẹ̀ẹ́ rú wọn. Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó jẹ́ wípé gbogbo wa mọ bí tí a ti lè rí wọn lóòrèkóòrè, tó jẹ́ wípé tí àánú wa, tí àárẹ̀ wa bá sọ wọ́n, a mọ bí ta lè wá wọn sí. Tí n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ bí mo ṣe ń ṣe show yìí, tí n bá dá nọ́mbà wọn, mo fi Ọlọ́run búra, kò ní ring lẹ́ẹ̀mejì tó máa fi gbé, àfi tó bá sí ń di fóònù. Ẹni tó wá fọwọ́ fà wá mọ́ra, tó ṣe gbogbo ẹ̀, àwa ò ready àti fà wọ́n mọ́ra. Ṣùgbọ́n ẹni tó dúró ní kọ̀rọ̀ bì kan, tó jẹ́ wípé gbogbo gbogbo bílé ayé ṣe tó yìí, kò sí ẹni tó lè sọ pé bí báyìí ló wà, nítorí ọ̀rọ̀ ẹnu dídùn, nítorí irọ́, nítorí tẹ̀m̀bẹ̀lẹ̀kú, a bẹ̀rẹ̀ sí gbátẹ̀lé. Now, mo ní ayọ̀ láti sọ fún yín wípé ìyá wa yìí, Queen Bee, ìyá ni màá pè yín torí àgbàlagbà níyìn. Àwa sọ fún yín, ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn nuisance kọ́ máa play brain yín. Ǹgbà tẹ́ wà pẹ̀lú wa, ẹ wo bá ṣe ń pọ́n yín lé, ẹ wo bí a ṣe ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Not until ìgbà tẹ́ sọ pé ẹ kì í ṣe ẹni tó ń gbé gẹ̀gẹ̀. Ẹ wo brain tí ọmọ idiot Black Lion yẹn ń lò fún yín. Tó bá jẹ́ bá ṣe pè yín padà, ẹ sáré make U-turn, ṣó máa lè lo brain yẹn fún yín? Òun lẹ̀ ń sunkún millions of money tẹ́tí náà yìí. Wọ́n ń sunkún gidi gan ni o. Mo máa play voice note yẹn fún yín, ẹ máa gbọ́, kó má dàbí pé ó kọ̀ fẹ́nu lásán sọ ni. Ẹ wá wá dúró, àṣírí tẹ́ ń tú. Ẹ ti náwó, ẹ ti nára, ẹ ti ná nǹkan beyond be careful. Kò ń ṣe ìnìkan lọ̀rọ̀ yìí bá wí o. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ, tẹ́ tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tó jẹ́ wípé ìtìjú ò lè jẹ́ kẹ́ sọ̀rọ̀ síta mọ́, gbogbo yín ni mò ń bá wí lẹ́yọ kọ̀ọ̀kan, one after the other. Mo máa play voice note yẹn nísìnyí tẹ́ máa gbọ́. Mo gbọ́ voice note yẹn, mo dẹ̀ fẹ́ máa sunkún. Àánú Queen Bee ṣe mí. Ah! Mo wò pé Queen Bee tó jẹ́ pé anytime tó bá fẹ́ bá bàbá wa ṣe Sunday Igboho sọ̀rọ̀, tó bá dá iná bá wọn gàràgàgàgàgà, bàbá máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Queen Bee ló wá di ẹni tí wọ́n fi ń ṣe ẹlẹ́yà, wọ́n sọ di gbákólẹ̀, wọ́n sọ wọ́n di ẹni tí ó jà mọ́ nǹkan kan. Ah! Kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ àbòsí. Kábíyèsí Elédùmarè, ọba tí ò fẹ́ irọ́. Kábíyèsí Elédùmarè, adúró ti ní gbọ́ingbọ́in. Nísìnyí báyìí, tẹ́yìn náà ti wá fojú ara yín rí wípé Dúpẹ́ Onítìrí 419 ni. Kò bá wá da kẹjẹ́ kí ariwo yín kó lọ sókè jù báyìí lọ. Voice note tẹ́ ṣe yìí, kò kí ń ṣe inú group nìkan lẹ máa sọ sí, torí ẹ̀ lèmi ṣe wá ràn yín lọ́wọ́ láti bá yín play ẹ̀ fún gbogbo ayé kí wọ́n gbọ́. Ẹ bá mi share show yìí kó lọ viral. Mo gbọ́ voice note yìí, mo dẹ̀ ń sunkún. Ah! Ẹni tí gbogbo ọmọ Yorùbá ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ nínú movement yìí tẹ́lẹ̀, Queen Bee, ipò tí àwa ọmọ Yorùbá tó Queen Bee sí, tí anybody bá ṣe kankan, Queen Bee tó bá pe bàbá wa Chief Sunday Igboho wípé ẹ bá ọmọ yìí sọ̀rọ̀, ẹ sọ fún pé báyìí, bàbá máa regard ẹ̀. Kò sí kó máa pàṣẹ fún wọn o, bọ̀ wọ́n máa pọ́n lé bíbí ire lásán lásán. Ah!
Black Lion lásán lásán, ó wá ń wọ yín nílẹ̀ tó yìí débi pé ó tún fi agbárí gba a lot of money lọ́wọ́ yín. Ẹ dẹ̀ máa sọ pé já born and brought up in the United States. Ó jẹ́ nǹkan tó ṣe mí láàánú fún yín gidi gan pé wọ́n lè ṣerú yín báyìí. Ẹ wo bó ṣe ń fi yín ṣẹlẹ́yà, ẹ wo bẹ́yìn fún ara yín ṣe wọ́n ń sunkún káàkiri bí egbére. Ó mà ṣe o. Mo máa play voice note yìí fẹ́yìn ìyá àti bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣoore kan fún mi, ẹ bá mi share fídíò yìí kí àwọn èèyàn bíi ti Queen Bee kí wọ́n lè mọ̀ pọ́lọ́hun wà, kọ́ lè mọ̀ wípé òṣùpá ò ṣe fàjà bọ́, kọ́ mọ̀ wípé ojú òkè ń tiná alẹ́. Ah! Àwọn ará bí ìrókò ti tọ́ fọlóyè ni. Most of them, their thought is Chief Sunday Igboho will never get freedom. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ bí kò ṣẹni tó parí ẹ̀. Ah, ẹni tó parí ẹ̀ ni Queen Bee. Ẹ tètè padà wálé. Ah, ẹ padà wálé. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Mo máa play voice note yẹn fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi kí ẹ gbọ́. Ẹ rí i pé ẹ máa wá rí nǹkan tó render. Ah, wọ́n render Queen Bee useless jù. Queen Bee táwa ń pọ́nlé, tó jẹ́ pé tẹ bá sọ̀rọ̀ báyìí, yes ma ní. Tẹ bá sọ̀rọ̀ báyìí, yes ma ní. A lot of people are regarding you as a leader, even though you are just a common member, but people regard you. But now look at the mess you put yourself into the mud of mess. Kò wá ń ṣàwọn àgbàlagbà àárín wọn nìkan ló ń fi yín ṣẹlẹ́yà. Bọ́mọdé ṣe ń fi yín ṣẹlẹ́yà, bẹ́ẹ̀ làgbàlagbà ṣe ń fi yín ṣẹlẹ́yà. Wọ́n fi yín ṣẹlẹ́yà nínú group, wọ́n tún bọ́ sórí social media, wọ́n tún pòyì mọ́ yẹ̀pẹ̀, wọ́n pòyì mọ́ ẹrẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, orí ọ̀kẹ́rẹ́ koko láwo tábà wí fọmọ ẹni àgbọ́. We warned you, we told you about this, but you are like, ẹgbẹ́ mi sọ̀hún, ẹ dákẹ́, Onítìrí ló lè ṣe, kíní kan ló lè ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí ní tanra yín. You talking fallacies. Ẹ jẹ́ kí n play audio yẹn kí o gbọ́ àjọ gbọ́ audio yẹn dànù. Ok, kò tí ríbi tó wà. Ẹ bá mi share fídíò yìí kó lọ viral, torí pé ó possible kí pẹ́pẹ́yẹ pọnmọ́ rọ̀lẹ́ yìí. Ẹ má ké o, ẹ má bá wọn ké o. Audio tí mo fẹ́ play yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa sunkún tí bá ń play ẹ̀. Kò sí nǹkan méjì tó máa jẹ́ kẹ́ sunkún kọjá wípé ṣé Queen Bee ló wá ń ké báyìí? Ah, títóbi ẹ̀ Ọlọ́run ọba tí ó fẹ́ abósì. Mo dẹ̀ wo bí Queen Bee ṣe ń ké, mo dẹ̀ ń wò pé ah, ó mà ṣe o. Kẹjá play audio náà. Ó mà ṣe o.
Àwọn kan wá bàjẹ́, àwọn kan tó hàn ní ẹ̀mí Ọlọ́run. Lára àwọn iṣẹ́ tèmi ń ṣe nìwọ̀nyẹn, kóúnjẹ wà ńlẹ̀ wa, àwọn kan wá bàjẹ́, àwọn kan tó hàn ní ẹ̀mí Ọlọ́run. Àgbàdo tó ń gbìn nìyẹn nínú bí a.
Ìsìn yìí ni Queen Bee wá mọ̀ wípé Onítìrí ò lẹ́mìí Ọlọ́run. Ẹ máa gbọ́ lọ.
Bí a February, bí nǹkan bí a January, mo fún wọn lówó pé tó ń jẹ bá pọ̀ ń lu wa, ebi ò ní pànìyàn. Ṣe bí ó ṣe wà yẹn, ẹ bá mọ iye owó tí mo ti ná ṣé ó
Ṣe fẹ́ gbọ́ bóun ṣe wà yìí, tó bá mọ iye owó tóun ti ná, kò dẹ̀ sí rọ́ńbẹ̀.
Wọ́n ti gbawó gbawó gbowó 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 lọ́wọ́ ẹ̀ débi pé à ń gbọ́ pé kò rí lé sùn mọ́. Níbi táwọn òmìnira 2022 tó gbowó lọ́wọ́ ẹ̀ dé, níbi táwọn Black Lion parọ́ gbowó lọ́wọ́ ẹ̀ dé, níbi tó ní tìrì fún ààrẹ parọ́ gbowó lọ́wọ́ ẹ̀ dé. Ẹ má gbọ́ lọ, ó ta sónítìrì bíbà yìí náà, ẹ má gbọ́, ó dárúkọ Onítìrì live and direct.
Onítìrí gan náà rẹ̀ ṣé black stupid.
Ṣé ń gbọ́? Owó tí òun ná, ṣé Dúpẹ́ Onítìrí gan náwó ẹ̀? Màá fà sẹ́yìn kẹ́ gbọ́.
Lára àwọn iṣẹ́ tèmi ń ṣe nìwọ̀nyẹn. Kóúnjẹ wà ńlẹ̀ wa, àwọn kan wá bàjẹ́, àwọn kan tó hàn ní ẹ̀mí Ọlọ́run. Àgbàdo tó ń gbìn nìyẹn nínú bí a February, bí nǹkan bí a January, mo fún wọn lówó pé tó ń jẹ bá pọ̀ ń lu wa, ebi ò ní pànìyàn. Ṣe bí ó ṣe wà yẹn? Ẹ bá mọ iye owó tí mo ti ná. Ṣé Onítìrí gan náà rẹ̀ ṣé black stupid.
Ṣé ń gbọ́? Owó tóun ti ná, ìyẹn lẹ fi máa mọ̀ pé òmìnira 2022 lọ̀rọ̀ tó sọ ń bá wí. Ó kọ́kọ́ sọ síwájú, ó ní ta bá mọ iye owó tó táwọn ti ná, wọ́n náwọn ti ná yàrá ìyá owó. Wọ́n ní oní tí ẹ rí pé wọ́n sọ pé Sunday Igboho, wọn ò dẹ̀ sọ pé bàbá wa Professor Banji Akíntóyè. Wọ́n ní owó táwọn ti ná, ṣé Onítìrí gan náwó ẹ̀? Ká máa sọ pé Black Lion. Ah, àfáà mi fọlọ́run ṣọ̀yọ̀dá, ẹ̀ tí ì ṣe ẹ̀ fídíò yìí. Ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé, ẹ̀ tí ì ṣe ẹ̀ fídíò yìí. Ah, ẹ pín fídíò ẹ jẹ́ kẹ gbé fídíò yìí rìnrìn àjò. Ah, ìyá mi Lady K, ẹ bá mi ṣe ẹ̀ fídíò yìí. Lady K Ìfẹ́ Olúwa, mo kí ní ìyá mi. Ní ibi tí Queen Bee náwó dé, ó tún rí fà ṣe mọ̀ pé kéèyàn ṣe mọ̀ pé Onítìrí òun ni founder irọ́ òmìnira 2022, kí Queen Bee tó wá lè sọ wípé owó tóun ná, ẹni tó ń found irọ́ tó ń jẹ́ òmìnira 2022, ó ní kò tí ì náwó ẹ̀. Ó ní ká má wàá sọ pé black stupid, not black goat o. Black goat ti wá di black stupid nísìn, nẹ́ni tó jẹ́ pé òun lẹ máa ń sọ pé Ọlọ́run ló ràn wọ́n àti Dúpẹ́ Onítìrí. Ó ti di àfọ̀ṣẹ ni wọ́n fi ń gbowó lọ́wọ́ wọn. Ọlọ́jọ́ ọlọ́jọ́, wọ́n ní ó ti di àfọ̀ṣẹ lọ́ fi ń gbowó lọ́wọ́ wọn. Ìyá mi Lady K, ṣóòótọ́ ni? Ẹ̀yin náà ẹ wò ó. Lady K, ẹ̀ tí ì ṣe ẹ̀ program yìí máa bá yín jà o. Ẹ̀yin náà ẹ wò ó. Ṣe rí, kò kí ń ṣe Queen Bee nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n sì wà pẹ̀lú Onítìrí. Kò kí ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Onítìrí. Nǹkan tó fà á tí wọ́n sì ṣe wà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ ṣé jàre, ìyá mi Lady K, òkèbí náà ti rọ́wọ́ yín pé ti ṣe ẹ̀. God bless you. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí olórí kò lọ títí bẹ́ẹ̀, àjàkáyé gbogbo wọn. Ẹ́ nǹkan tó fà á tí wọn ò ṣe tí ì padà òun ni wípé wọ́n ti náwó kọjá àlà. Ó dàbí kéèyàn worth 200 million, kó ti wá ná 199 million sórí struggle kan. Ṣẹ́bọ̀ pé wẹ́ni bẹ́ẹ̀ kò ní easy fún láti padà. That is exactly what is happening. Tẹ bá rí bí Queen Bee ṣe ń sunkún bí ọmọ kékeré, mo rí ẹnu ẹjọ́ bẹ ṣe ń wọlé, kẹ bá wa subscribe, kẹ máa follow, kẹ máa like, kẹ máa share, kẹ dẹ̀ má gbàgbé láti lọ subscribe sí YouTube channel wa, Masbi TV. Tẹ bá rí bí Queen Bee ṣe ń sunkún bí ọmọ kékeré, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo wò pé, ah, Queen Bee táwa ń pọ́nlé, Queen Bee táwa ń respect, òun ni bíbí ire ọmọ àná Black Goat ló ń render useless bẹ́yẹn. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, honestly speaking. Ẹ jẹ́ á máa gbọ́ audio yẹn lọ.
Pé tó ń jẹ bá pọ̀ ń lu wa, ebi ò ní pànìyàn. Ṣe bó ṣe wà yẹn, ẹ bá mọ iye owó tí mo ti ná. Ṣé Onítìrí gan náwó ẹ̀? Ṣé Black Stupid ó náwó ẹ̀ pé kó jẹ́ lè wá ń lu wa? Èmi ò bá wọn ṣe pé kájọ ṣe papọ̀, tèmi lèmi ń ṣe.
Bàbá mi ọlọ́jọ́ ọlọ́jọ́ ni wọ́n máa ń lo gbẹ̀tugbẹ̀tu. Ẹ parọ́, gbogbo ẹ̀ ló ń lò.
Èmi ń náwó tèmi torí nǹkan tèmi rí fún àwọn èèyàn wa pé káwọn èèyàn wa kí ebi má pa wọ́n, àti gàrí àti ẹ̀kọ. Irú corn yìí, ẹ̀mọ́ tó ń fi corn ṣe ní Amẹ́ríkà, ó pọ̀, ó yí ṣáńtúrú. A máa ń pè kinní kan ní tamales, wọ́n fi ń ṣe bí tamales.
Ẹ máa gbọ́ o, mo dẹ̀ sunkún. Ah!
Corn chips, corn chips yẹn, wọ́n fi ń ṣe taco, wọ́n fi ń ṣe a lot of cornflakes, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi corn ṣe. Ìdí ẹ̀ lèmi ṣe ra oko fún àwọn ọmọ Yorùbá pé ká lè máa produce oúnjẹ. Mi ń ṣe owó tí màá gbà ń bẹ̀ ni mò ń wá, owó pé kó oúnjẹ pọ̀. Ókè, irú corn yìí sì tó bá tà sí gbòòrò tọ́ta ní owó pọ́kú, ṣé ebi ló ń pa mí ní mo fẹ́ kọ́ta ló pọ́kú, àbí mo fẹ́ kí ebi má pa àwọn
Ẹ máa gbọ́ o.
So ẹ̀yàn tí ara tó wá gbà sí díẹ̀ tó yẹ pé olè ní àwọn èèyàn wa tó ń yẹ pé ìka.
Ṣé ń gbọ́? Ṣe rí pé Queen Bee lahùn live and direct? Ó ní òun ra ilẹ̀ fún àwọn Dúpẹ́ Onítìrí, òun ní kó fi dáko àgbàdo. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣà, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ó pump millions of money sọ́dọ̀ Dúpẹ́ Onítìrí láti fi gbé Chief Sunday Igboho ṣubú, láti fi sọ Chief Sunday Igboho dẹni ilẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá tí ó fẹ́ àbòsí, ah, ká Ọlọ́run, ìwọ lèmi á máa sìn. Ẹ máa kọ sí comment section tọ́rọ̀ tí mò ń sọ tó bá mú yes yes. Bàbá mi Samuel Olúgbénga, mo kí yín.
Àní wọn àgbà ń bẹ̀ ni mò ń wá owó pé kó oúnjẹ pọ̀. Ókè, irú corn yìí sì tó bá tà sí gbòòrò tọ́ta ní owó pọ́kú, ṣé ebi ló ń pa mí ní mo fẹ́ kọ́ta ló pọ́kú, àbí mo fẹ́ kí ebi má pa àwọn èèyàn tèmi? So ẹ̀yàn tí ara tó wá gbà sí díẹ̀ tó yẹ pé olè ní àwọn èèyàn wa.
Ṣèbẹ́ gbọ́, àwọn èèyàn táwọn tún wá gbà sí díẹ̀, olè ni wọ́n. Ta ló rí fàṣí yẹn? Black Lion and Co. Òkèjọ, hold on. Hello, ẹ òkè, mo máa ní kí kíní wá mú ẹ sìn ẹ. Alright. So now, ẹ wo bí Queen Bee ṣe ń kà bí àjẹ́, ẹ wo bó ṣe ń kà bòròbòròbòròbòròbòròbòrò. Kí nìdí? Ọbẹ̀ tá fi àbòsí kó, iná rẹ̀ kò kí ń jiná bọ̀rọ̀. Àbòsí ta ọbẹ̀ tí a fi àbòsí kó, iná rẹ̀ kò kí ń jiná bọ̀rọ̀. Ọbẹ̀ tá fi àbòsí kò, ẹ̀yin náà ẹ wò ó, gbogbo kíní ìlà pariwo fún wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ pẹ́pẹ́ Ìgbòho, wọ́n fẹ́ jẹ́ kí Ìgbòho bá ọ̀, wọ́n fẹ́ bring Ìgbòho down. Wọ́n wá pọ̀ kò sí àwọn nìkan o. Mò ń sọ̀rọ̀ yìí kí ẹ̀yin èèyàn wa kẹlẹ̀ bá wa pín káàkiri gbogbo àwọn yòókù tó wà bẹ́ẹ̀ tí wọ́n ì tí náwó jù, bóyá táwọn náà bá tú rí, bóyá orí wọn á pé. Àlùkà, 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 mo kí yín, brother mi àlùkà. Ẹ̀yin náà ẹ wò ó, just take a look of it, just take a look. Ẹ máa gbọ́ lọ, ó sì máa bú sẹ́kún.
Ah! In fact, tí mi ìbá jẹ́ ọmọ ènìyàn, ó nígbà tá a gbà ló wa kí n tó sọ story ilé ayé mi, kí n tó sọ story nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Àti ìkà táwọn ọmọ Yorùbá kan wà tó yẹ pé a gbọ́dọ̀ pa wọ́n ní ọmọ Yorùbá, tó yẹ ká lé wọn sí igbó ni, torí ìkà ni wọ́n.
Ṣé ń gbọ́?
So irú corn tẹ́rì, ẹ mọ iye èèyàn tó lè
Àfọ̀njá, ẹ̀ tí ṣí ẹ o.
Ẹ mọ èèyàn tó máa jẹun, bí ẹ̀kọ́ náà máa fi ṣe o, bí ògì náà máa fi ṣe o, bí èkuru ní o, bí tamales ní o tó máa fi ṣe, bí cornflakes náà mọ̀ ṣe ni.
Àlùkà ẹ̀ ti ṣe o. Àlùkà, mo salute.
Ṣùgbọ́n ntójú mi ti rí nínú ìrìn àjò yìí, ó pọ̀ ó, mi lè sọ, ó pọ̀ gan, ó bani nínú jẹ́. Ìfà ó yẹ kí n máa sunkún fún ọ̀rọ̀ nǹkan tí mo ti go through nínú ìrìn àjò, ṣùgbọ́n Ọlọ́run ló lè san fún mi. Kò yẹ pé mo wá owó kankan ókè, torí ẹ̀ mo ṣe mo máa ń bá àwọn tèmi kan ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò ṣe gbogbo ẹ̀ náà ni mo bá gbogbo ṣe, ṣùgbọ́n ní ọ̀rọ̀ oko ìmúdá tèmi ṣe ní nǹkan mo dá dáwọ́ mi, èmi gan mo fowó mi lẹ̀ ni mo gbé tractor ni mo gbé, wọ́n fi wọ́n gbà yàn, wọ́n fi oko, èmi nìkan mo dá ṣe nǹkan mi, torí pé mo fẹ́ kí oúnjẹ wà nílùú wa. Irú nǹkan báyìí tí máa ṣe, tí máa ná 1 million, tó bá dá 1 million mi padà, inú mi á dùn. Tó bá dá bí half a million gbọ́dọ̀ dá padà fún mi, inú mi ṣì máa dùn pé oúnjẹ wà nílẹ̀ fún àwọn èèyàn tèmi. Ẹ jọ, ṣé èmi mo fẹ́ jẹ governor ni tí máa ní pé nítorí nǹkan tí mo ṣe, torí ẹ̀ kí n á gba governor position?
Ọ̀kadà ni o.
Ṣé èmi ò fẹ́ gbogbo yẹn kò yẹ torí ẹ̀ lèmi ṣe ń ṣe nǹkan kan, èmi ṣe torí àwọn inú mi á dùn.
Ṣèbẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Queen Bee sọ níbẹ̀ yẹn? Nǹkan tó ní tìrì fi máa ń tan gbogbo wọn ni wípé ìwọ a máa fún wọn governor, a máa fún wọn ní senator, a máa fún wọn ní House of Assembly, a máa fún wọn ní representative, a máa fún wọn ní chairman, a máa fún wọn ní councillor. Irọ́ tí Dúpẹ́ Onítìrí ń pa fún wọn tó fi ń kówó lẹ́nu yẹn. But Queen Bee wá ń jẹ́ kí gbogbo wa mọ̀ nísìnyí wípé gbogbo nǹkan táwọn ṣe nígbà yẹn, àwọn ò ṣe nítorí ipò tí Dúpẹ́ Onítìrí ń pín fáwọn. Mi mọ̀ bóyá àárín yẹn yé yín. Queen Bee is passing a very strong message from her heart. Ìbànújẹ́ ọkàn ni Queen Bee fi ń sọ̀rọ̀ ní bíbà yìí. Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́, ẹ sì máa gbọ́ bí tí Queen Bee ti bú sẹ́kún. Ah! Mo lè gbọ́ bí Queen Bee ṣe ń bú sẹ́kún. Mi mọ̀ èmi tó jẹ́ pé omi ò kí ń jábọ́ lójú mi, tó jẹ́ pé kokoko ni wàláì tàlá, omi dẹ̀ dà wálẹ̀ lójú mi gàràgà. Kò sí nǹkan méjì tó ń jẹ́ kí n sunkún, kò kí ń ṣe torí owó tó gbà lọ́wọ́ Queen Bee, bí kò ṣe wípé Queen Bee tí àwa ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, Queen Bee tí àwa ń gbé gẹ́gẹ́, táwa ń pọ́nlé, ah! Queen Bee tó jẹ́ pé tó bá gbé fóònù, tó bá pe bàbá wa Chief Sunday Igboho, ọwọ́ kan ló máa gbé. And you know what that means? She is highly recognized. Queen Bee tó yẹ pé tó bá gbé fóònù, tó bá pe Mass B, "Yes ma, yes ma," mama, bó tẹ̀ jẹ́ pé mi ìgbà kọ́bọ̀ yìí lọ́wọ́ wọn, ojú gbogbo ayé ni mo ti sọ yìí, mi ò tọrọ owó rí lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ kẹ̀lẹ̀ rí, mi gbá mi kàn ọ̀tútọ́ fún mi rí kí wọn ọ̀tútọ́ sọ́wọ́ mi rí kí n la rí débi ká máa sọ pọ̀rọ̀ owó. But tèmi bá rẹ́ni tó ṣe nǹkan tó dáa, èmi máa ń sọ. Queen Bee tí gbogbo èèyàn wá rí fún, Queen Bee tó yẹ pé tó bá fẹ́ ṣe, ó ní àwọn nǹkan kan tó jẹ́ wípé tó bá fẹ́ ṣe nínú Yorùbá Nation, wọ́n máa carry Queen Bee along. Queen Bee ló wá render useless. Queen Bee ló wá sọ di ẹni tó ń sunkún káàkiri. Queen Bee ló wá ń sọ di ẹni tí bànújẹ́ gba gbogbo ọkàn ẹ̀ kan. Ah! Kábíyèsí Elédùmarè, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àpadà sí burúkú ò ní dé bá yín. Ẹ ṣàmì o.
Lágbára Ọlọ́run, àpadà sẹ́yìn sí burúkú kò ní dé bá yín, kò ní dé bá èmi náà. Lágbára Ọlọ́run, gbogbo ibi tí a ti ń gba yìí, a ò ní tẹ́ níbẹ̀. Bógo ti ń jẹ́ tọlọ́run sẹ́ ẹ̀, a ní kábàá, a ní gbégbèsè tá a fi máa kábàámọ̀. Ẹja máa gbọ́ lọ. Ó mà ṣe o.
So irú corn tẹ́rì, ẹ mọ iye èèyàn tó lè fún lóúnjẹ, ẹ mọ èèyàn tó máa jẹ ògì, bí ẹ̀kọ náà máa fi ṣe o, bí ògì náà máa fi ṣe o, bí èkuru ní o, bí tamales ní o tó máa fi ṣe, bí cornflakes náà mọ̀ ṣe ni. Ṣùgbọ́n ntójú mi ti rí nínú ìrìn àjò yìí ó pọ̀ o, mi lè sọ, ó pọ̀ gan, ó bani nínú jẹ́. Ìfà ó yẹ kí n máa sunkún fún ọ̀rọ̀ nǹkan tí mo ti go through nínú rẹ̀.
Bàbá mi ọlọ́jọ́ ọlọ́jọ́ ní Masbi TV, ẹ má dá lẹ́bi, wọ́n ṣiṣẹ́ tọ́ ni. Ọ̀rọ̀ rẹ̀ kì í ṣe ojú lásán, kì í ṣojú bọ̀rọ̀ ni wọ́n fi gba tọwọ́ ẹ̀. Kábíyèsí Elédùmarè, káwa ọmọ Yorùbá kí a tún máa fògùn gbowó lọ́wọ́ ra wa. Ṣèbẹ́ gbọ́kàn tí bàbá wa ọlọ́jọ́ sọ nísìnyí, wọ́n ní kò ń ṣojú lásán ló fi ń gbowó lọ́wọ́ àwọn ará bíi. Èmi náà dẹ̀ believe, mo gbà pé lóòótọ́ nìkan tí bàbá wa ọlọ́jọ́ sọ, ó tọ́ ni. Orílẹ̀-èdè tí ẹ̀ ti gbà tí wọ́n ti ń donate ilé, tó ń donate ilẹ̀, tó ń donate mọ́tò, pé àwọn yá orílẹ̀-èdè ni o. Wọ́n tún sọ dé, wọ́n tún sọ títí, wọ́n tún ní kó tún máa yá àwọn lówó. Wọ́n yá ń fowó àwọn ẹni ẹlẹ́ni jẹ̀ǹkọ́ aláta. Má ṣe o.
Nínú ìrìn àjò, ṣùgbọ́n Ọlọ́run ló máa, Ọlọ́run ló lè san fún mi. Kò yẹ kí mo wá owó kankan ok, torí ẹ̀ mo ṣe, mo máa ń dá àwọn tèmi kan ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Mi ò mo ò ṣe gbogbo ẹ̀ náà ní bá gbogbo ṣe, ṣùgbọ́n ní ọ̀rọ̀ oko ìmúdá tèmi ṣe ní nǹkan, mo dá dáwó mi, èmi gan mo fowó mi lẹ̀, mi mo gbé tractor, mi mo gbé, wọ́n fi wọ́n gbà yàn, wọ́n fi oko, èmi nìkan mo dá ṣe nǹkan mi, torí pé mo fẹ́ kí oúnjẹ wà nílùú. Irú nǹkan báyìí tí máa ṣe, tí máa ná 1 million, tó máa dá 1 million mi padà, inú mi á dùn. Tó máa dá bí half a million gbọ́dọ̀ dá padà fún mi, inú mi ṣì máa dùn pé oúnjẹ wà nílẹ̀ fún àwọn èèyàn tèmi. Ẹ jọ, ṣé èmi mo fẹ́ jẹ governor ni tí máa ní pé nítorí nǹkan tí mo ṣe yìí, torí ẹ̀ kí n á gba governor position? Ṣé èmi ò fẹ́ gbogbo yẹn? Kò yẹ torí ẹ̀ lèmi ṣe ṣe nǹkan kan. Èmi ṣe torí àwọn èèyàn wa ní pé kí n má pa àwọn èèyàn kú. Àbí gàrí àbí cassava ló ń gbìn ni, kí cassava yẹn wá wù, kó má mú gbogbo owó tí mo fẹ́ wá, inú mi ṣe máa dùn pé àti àwọn èèyàn mi ebi ò pa wọ́n. Ṣùgbọ́n èèyàn kan á ní o máa fógun mọ́ mi, o máa gbógun tì mí, o máa dìde ogun sí mi, o máa ṣépè fún mi, o máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ni.
Ṣé gbogbo ike?
Àdàbí bá ti ṣèkà sí bọ́ọ̀lù.
Ṣé ń gbọ́ bí Queen Bee ṣe ń ké? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbọ́ ẹkún yẹn, wọ́n nẹ́kún àbòsí ni. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n gbọ́ ẹkún, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti fi irú na ìgbà rẹpẹtẹ nílùú tí a wà níbí yìí, níbí báyìí gan, tá ò fẹ́ dárúkọ wọn, àwọn ọmọ Onítìrí. Ó dà, wọ́n ní àwọn ọmọ Onítìrí pọ̀ tó fògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Kan á ní o máa fógun mọ́ mi, o máa gbógun tì mí, o máa dìde ogun sí mi, o máa ṣépè fún mi, o máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ni. Àdàbí
Queen Bee sùn.
Àdàbí bá ti ṣèkà sí bọ́ọ̀dì. Kí n á gba governor position. Ogun mọ́ mi, o máa gbógun tì mí, o máa dìde ogun sí mi, o máa ṣépè fún mi, o máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ni. Àdàbí bá ti ṣèkà sí bọ́ọ̀dì. Ogun mọ́ mi, o máa gbógun tì mí, o máa dìde ogun sí mi, o máa ṣépè fún mi, o máa ṣèkà sí mi.
Mo ṣáà tú ẹkún yẹn
Ìka bá pa wọ́n ni. Àdàbí ṣèkà.
Ìka bá pa wọ́n ní.
Ṣé ká tútù ẹkùn bíblè?
Àdàbí Àdàbí láti ṣe ká bọ́ọ̀dì àbí cassava náà gbìn ní. Láti ṣe ká bọ́ọ̀dì. Àdàbí tí máa ti ronú pé kí n jẹ kéèyàn yìí máa jẹ. Àdàbí tó yẹ pé mò ń wà kọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí. Pé kí ìka bá pa wọ́n ní. Ìka bá pa wọ́n ní. Ẹjọ́ ṣé àbí cassava náà gbìn ní. Kí cassava yẹn wá wù, kó má mú gbogbo owó tí mo fẹ́ wá, inú mi ṣe máa dùn pé àti àwọn èèyàn mi ebi ò pa wọ́n. Ṣùgbọ́n èèyàn kan wá ní òun máa fógun mọ́ mi, ó máa gbógun tì mí, ó máa dìde ogun sí mi, ó máa ṣépè fún mi, ó máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ní. Àdàbí ṣèkà. Àdàbí bá èèyàn kan wá ní òun máa fógun mọ́ mi, ó máa gbógun tì mí, ó máa dìde ogun sí mi, ó máa ṣépè fún mi, ó máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ní. Àdàbí ṣèkà. Àdàbí bá ti ṣèkà bọ́dì.
DJ YK múlẹ̀.
Àdàbí tí máa ti ronú pé kí n jẹ kéèyàn yìí máa jẹ. Àdàbí tó bá yẹ pé mò ń wà kọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí. Pé kí
Ẹjá gbọ́ for the last time ti kú kọ́tà.
Dìde ogun sí mi, ó máa ṣépè fún mi, ó máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ní. Àdàbí tí ṣèkà. Àdàbí tí bá ti ṣèkà bọ́dì. Àdàbí tí bá ti ronú pé kí n jẹ kéèyàn yìí máa jẹ. Àdàbí tó bá yẹ pé mò ń wà kọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí. Dìde ogun sí mi, ó máa ṣépè fún mi, ó máa ṣèkà sí mi. Ìka bá pa wọ́n ní. Àdàbí tí ṣèkà. Àdàbí tí bá ti ṣèkà bọ́dì. Àdàbí tí bá ti ronú pé kí n jẹ kéèyàn yìí máa jẹ. Àdàbí tó bá yẹ pé mò ń wà kọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí. Pé kí ẹ má yẹ sọ.
DJ YK múlẹ̀.
Mi ì jẹ́ lè sọ̀rọ̀ kankan mọ́, ṣùgbọ́n Ọlọ́run máa dá gbogbo àwọn anínilára, àwọn ọlọ̀tẹ̀, àwọn tó ń dalẹ̀ Yorùbá rú.
Wọ́n wà tún sí ké.
Tí kò jẹ́ pé àwa báyìí, àwa ò mọ̀, àwa ò ṣé ọmọ àwọn ọmọ mi tẹ́mi bú ní sílùú òyìnbó ní ó fẹ́ bá yín dun nǹkan kan àbí ló fẹ́ wá ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n tí màá ti ronú pé àwọn ọmọ mi ń bọ̀ wá ṣe nǹkan àbí pé mo fẹ́ jẹ nǹkan kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tí alálẹ̀ ni mo ṣe, alálẹ̀ máa pa gbogbo àwọn tó bá dógun ti mọ́ mi, tó dógun mọ́ mi, tó dógun mọ́ mi.
Ṣe mọ àwọn tó ń sọ pálálẹ̀ máa pa yẹn, àwọn bíi bíbí ire Black Lion. Tí ẹ bá fura sí obìnrin yìí, ẹkún rẹ̀ ní ìtumọ̀, bóyá ó tó wọ́bù, bóyá ó tọwọ́ bọ owó olówó, ó wá fẹ́ di ọ̀ràn sí lọ́rùn báyìí. Awífúnni kí ó tó dání, ìjà àgbà ìjàkadì ni. Bẹ́ẹ̀ ni bàbá mi, wọ́n ní bóyá Queen Bee ti lọ tọwọ́ bowó ẹnu. Queen Bee ò dá, kò dára fún ẹkún rárá. Ẹ parọ́, ṣùgbọ́n kí làwọn fẹ́ ṣe? Kò jẹ́ àṣẹ wà lára ní kò sunkún.
Ẹ má yẹ sọ. Ní bá ti ṣe ká bọ́dí, máa ṣe ká sí mi, ìka bá pa wọ́n ní. Àdàbí tí ṣe ká, àdàbí tí bá ti ṣe ká bọ́dí, ní bá ti ṣe ká bọ́dí, bá ti ṣe ká, ní bá ti ṣe ká, máa ṣe ká sí, máa ṣe ká sí mi. Ìka bá pa wọ́n ní, máa ṣe ká sí mi. Ìka bá pa wọ́n ní. Àdàbí tí ṣe ká, àdàbí kí ìka bá pa wọ́n ní.
Bí wọ́n kéde wọn bá
Àdàbí tí ṣe ká, àdàbí tí bá ti ṣe ká kí cassava yẹn wá wù, kó má mú gbogbo owó tí mo fẹ́ wá, inú mi ṣe máa dùn pé ebi ò pa wọ́n.
Ẹ jẹ́ ká rẹ́rìn Comment section.
Ṣùgbọ́n èèyàn kan wá ní òun máa gbógun mọ́ mi, ó máa gbógun tì mí, ó máa dìde ogun sí mi, ó máa ṣépè fún mi, ó máa ṣe ká sí mi. Ìka bá pa wọ́n ní.
As e dey pay ọmọ e dey sweet.
Àdàbí Àdàbí tí bá ti ṣe ká bọ́dí. Àdàbí tí bá ti ronú pé kí n jẹ kéèyàn yìí máa jẹ. Àdàbí tó bá yẹ pé mò ń wà àkọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí. Pé kí
Ṣe rí Queen Bee, èrè iṣẹ́ yín lẹ̀ ń jẹ. Honestly, ẹ̀yin tí ẹ̀ ní confirmation lọ́wọ́ bọ̀ torí pé ẹ fẹ́ drag Chief Sunday Igboho down. Ah, mo máa ń sọ fún ẹ̀yin èèyàn, Ìgbòho ṣòro bá jà. Ah, Ìgbòho ṣòro bá forí gbárí.
Yèyé, ó pọ̀ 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 pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Ìyá mi Yèyé Dára, ó pọ̀, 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 ó pọ̀ pa, ó pọ̀ gan, ó pọ̀ limited. Wọn ò dá mọ̀. Ìyá mi, ẹ bá mi share fídíò yìí o, kẹ bá mi repost ẹ̀ kó rìn. Ah, Queen Bee mà ti sunkún látàárọ̀. Ìyá mi Yèyé Dára, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí platform yìí, ṣé búrẹ́dì la máa rà fún Queen Bee báyìí ni àbí kí la fẹ́ rà? Torí mi ò nífẹ̀ẹ́ sí ẹkún tí wọ́n ń sùn yìí o. Ẹkún tí wọ́n ń sùn yìí, mi ì nífẹ̀ẹ́ sí o. Àfi ká wá nǹkan ṣe sí o. A ò lè dákẹ́ báyìí ká máa wo Queen Bee o. Ara ilé ẹni ló máa mọ̀ léré, wèrè lára tá a pè o. A ò lè máa wo Queen Bee báyìí, kò possible o, because tá a bá wò wọ́n báyìí, tá a bá tètè wá nǹkan ṣe sí, òun gan ni àṣàsí wọ́n mú jù wọ́n. Queen Bee, ọjọ́ ẹkún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyá mi Yèyé Dára, ẹ jẹ́ pí ẹnu ẹkún yẹn fún yín. Àánú wọn dẹ̀ ń ṣe mí. Mo wá ń sọ lọ́kàn mi pé, ṣé Queen Bee kan náà táwa máa ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ làwọn ọmọ Dẹ̀tíánò, àwọn Dẹ̀tíánò yẹn, wọ́n wá ń ba, wọ́n render ẹ̀ useless. Yorùbá Nation ló ń ba tí wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń play ẹ̀ kí ẹ gbọ́. Mo gbọ́.
Wọ́n bá mú gbogbo owó tí mo fẹ́ wá, inú mi ṣe wà dùn pé àti àwọn èèyàn mi, ebi ò pa wọ́n. Ṣùgbọ́n èèyàn kan á ní òun máa fógun mọ́ mi, òun máa gbógun tì mí, òun máa dìde ogun sí mi, òun máa ṣépè fún mi, òun máa ṣèkà sí mi. Èyí ká bá pa wọ́n ní. Àdàbí ṣèkà, àdàbí má ti ṣèkà fún anybody, àdàbí tí má ti ronú pé kí n jẹ kí èèyàn mi máa jẹ, àdàbí tó yẹ kí ebi ò pa wọ́n.
Ẹ jẹ́ tí wàá yẹn ń dá padà sẹ́yìn.
Ṣùgbọ́n èèyàn kan á ní òun máa fógun mọ́ mi, òun máa gbógun tì mí, òun máa dìde ogun sí mi, òun máa ṣépè fún mi, òun máa ṣèkà sí mi. Èyí ká bá pa wọ́n ní. Àdàbí tí ṣèkà, àdàbí má ti ṣèkà fún anybody, àdàbí tí má ti ronú pé kí n jẹ kéèyàn mi máa jẹ, àdàbí tó yẹ pé mò ń wà àkọ́kọ́ nídìí ọ̀rọ̀ yìí pé kí ẹ má yẹ sọ.
Ẹ wò ó. Ẹwẹ̀ yìí náà ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ ti miss.
Ṣùgbọ́n Ọlọ́run máa dá gbogbo àwọn anínilára, àwọn ọlọ̀tẹ̀, àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú tí kò jẹ́ àwa báyìí, àwa ò mọ, àwa ò iṣẹ́ ọmọ, àwọn ọmọ mi tẹ́mi bú ní sílùú òyìnbó ní ó fẹ́ máa ń gbogbo ní wọ́n fẹ́ àbí ló fẹ́ wá ṣe nǹkan nílẹ̀ Yorùbá ni. Ọ̀dí màá ti ronú pé àwọn ọmọ mi bọ̀ wá ṣe nǹkan àbí pé mo fẹ́ jẹ nǹkan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tí alálẹ̀ ni mo ṣe, alálẹ̀ máa pa gbogbo àwọn tó bá dogun ti mọ́ mi, tó dogun mọ́ mi, tó dogun mọ́.
Queen Bee má pa mí, Queen Bee má pa mí, torí Ọlọ́run má pa mí. Ṣèbẹ́ gbọ́ngàn tí Queen Bee sọ láti bẹ̀rẹ̀, ó ní àwọn Onítìrí, ó ní wọ́n gboko lọ́wọ́ òun, òun ra oko lọ bí ilẹ̀ bí ẹní, òun ní kó fi dá oko àgbàdo, ó lóun kówó fún wọn, òun kó gbogbo ẹ̀ fún wọn. At the end of the day, òun find out pé alágbèédá ni wọ́n. Can you imagine? So Queen Bee lè jáde kó wá máa sọ orí eléyìí síta nígbà tí àwa ń fojoojúmọ́ pariwo, a bá pariwo ojoojúmọ́ la fi ń. Ìyá mi Adéyẹmọ, Queen Denise Dayo, ẹja mi ti bá parọ́. Yèyé Dára, ẹja mi ti bá parọ́. Àfáàyàndá Fọlọ́nṣọ́, ẹja mi ti bá parọ́. Ojoojúmọ́ la fi ń pariwo. Bí World Media ṣe ń pariwo ni YSDM Media ń pariwo, ni Homebase ń pariwo, làwọn independent freelance media náà ń pariwo pé ìyá ìṣe 419 ìyá yìí.
At last báyìí, ó ti gba gbogbo oko Queen Bee, ó ti use Queen Bee, ó ti dump ẹ̀. Queen Bee wá ń sunkún nísìn. Ẹ jọ̀ọ́, bá ń wá búrẹ́dì fún wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ah, búrẹ́dì dẹ́ tí wá wọ́n báyìí o. Ọ́n ní téèyàn bá dé kò sí pé búrẹ́dì tó less jù nínú àwọn búrẹ́dì tí wọ́n ní lárí tó less jù ní 1,500. Kàwá tá a jẹ nínú owó ẹ̀ sìn ṣáwọn la máa wá tọ́ bá kò tá máa lọ fowó ara búrẹ́dì fún. God bless you. Ìyá mi Adéyẹmọ ní yes, you are saying it every day. Of course, wọ́n ti read rẹ̀, wọ́n ti read rẹ̀ gidi gan, wọ́n ti rí ipò ẹ̀ àti jù wá lọ lọ́bá lọ, àìtó wa lọ́bá bọ̀. Ah, Ìgbòho ṣe bá forí sọ Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀ bọ́lá ń ṣe dágbòho nìyẹn. Ìgbòho kì í ṣẹni tá à ń bá forí gbárí, Ìgbòho kì í ṣẹni tá à ń dìtẹ̀, kò ń ṣẹni tá à ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú, kò ń ṣẹni tá à ń wá ṣubú ẹ̀, kò ń ṣẹni tá à ń fẹnu ẹ̀ tí a gbọ́dọ̀ máa fẹnu ẹ̀ gan. Ẹ lọ bí àwọn tó wà wájú, ebi ló máa pa Queen Bee kú. Ṣèbí wọ́n ní àwa là ń gbowó. Ìyá mi dára, àwọn náà dá àwọn tó ń fún lówó mọ́ ọ, dá àwọn tó ń fi fóònù lé wọn kiri mọ́. Àwọn òsì Queen Bee ò lè sọ pé mo jẹ ₦1 òun rí. Gbogbo ẹnu ni mo fi sọ. Queen Bee mú àwọn tó ń fi fóònù lé kiri tó ń gbowó lọ. Èmi ọmọ àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tabarẹ́rin ká ní arẹ́rin. Ọmọ Adéyẹmọ kọjá rádaràda. Ẹ mà dúró, kò máa ju bí abijọ́ 3 àbí ṣe believe pé ìjọ tí Queen Bee tó wá pariwo síta pé wọ́n deport Chief Sunday Igboho, ǹjẹ́ believe pé jọ́ kẹta ló kan àgbákò ní group Onítìrí? Ọlọ́run, ìjọ kẹta jọ tí Queen Bee ṣe voice note tó fẹ́ fi bring Chief Sunday Igboho down, ìjọ kẹta ni Queen Bee kan àgbákò ayé tí wọ́n yọ kúrò ní gbogbo group òmìnira. Mo ní screenshot ẹ̀ lọ́wọ́ bí wọ́n ṣe yọ. Ẹni tó bá ti sọ pé ìṣubú Ìgbòho lòún wá, àgbákò promax, confam, confam, àgbákò promax ni o. Eh? O fẹ́ fàyàn, o fẹ́ fàyàn wálẹ̀, o fẹ́ bà tèèyàn jẹ́. Ìjọ kẹta o kàgbákò promax. Kò kí ń ṣe eléyìí, máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ mọ̀kọ́ tẹ́ ń ṣe.
Okay, àwọn Yorùbá kan tẹ pé ẹ ká ní wọn sígbó, ká ní wọn dànù, ó lè ní wọn. Àwọn Onítìrí náà ni ìbọ́dọ̀ wọn lẹ́wọ̀n. Àwọn Onítìrí, àwọn Black Lion náà lọ́wọ́.
Bàbá wèrè tó rìnrìn.
Àwọn náà pè ní Dagboru of Nigeria. Dagboru of Yorùbá land. Àsọtẹ́lẹ̀ ẹ̀gbọ́n ni ẹ̀ ní ṣe Onítìrí ṣe lólè àbí Black Lion ṣe lólè kọ́ wọn lè ṣe é láàrin ẹgbẹ́ lè ṣe ìbò owó tó ń já sí òmìnira account. Nínú ìkọ́ náà sọ pé
Owó òmìnira tí wọ́n ti pín, bẹ́ẹ̀ pàpà pín lọ́ fi ń ṣe.
ẹ̀dá sómìnira
Ẹ̀ máa wọ́n lù sí.
Ẹmọ Yorùbá ẹ̀yà àgbẹ̀ ẹgbọ́n lágbẹ̀ ti wà lẹ́ o, bá ti ká tẹ bá ti dáko tẹ ti ṣe kínní ẹ̀ta lówó pọ́kú.
Ẹ má gbàgbé àti subscribe sí YouTube channel mi ò máa.
Ìgbòho ṣá, òun ló dálẹ̀, òun ló lè parí ẹ̀.
Ajé.
Bàbá yìí sọ yẹn oníbàá ti Ó kù sí lọ́wọ́.
Ajé. Ajé, ajé sẹ́ẹ̀.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwọn ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo àìsàn ìṣòro ara ríro ń kọ́. Egbògi La Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter.
Ti rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàólá Bitter Tea, ewé àti egbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòmìnira lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré tàbí tí ẹ̀ lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, fún ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá gun orí madam báyìí, kí ẹ tó lóṣẹ́jú 2, 3, kẹ́ ti da tọwọ́ yín lẹ̀, nǹkan burúkú ni. Nǹkan tí ìkìwọ́ tí nǹkan ọmọkùnrin yẹn ò ṣe dáadáa, má hesitate láti pe Láàólá Bitter Tea. Ẹ pè wọ́n, kò sí nǹkan tí wọ́n ní. Ìwọ tó bá ní liver problem, prostate problem, heart problem, kidney problem, arthritis, stroke, akọ̀jẹ̀dí pẹ́ lórí ẹ̀, àdódù tó confam, anything, ẹ pè wọ́n. Ẹ pè Láàólá Bitter Tea sórí 08026265000 sí WhatsApp number wọn, 08026265000. Wọ́n máa ń supply all over the world. Odò àgbò àkónígbé ọ̀dàlẹ̀.